Látàárọ̀ tí mo ti dúró sí àrùn. Ó sì sọ pé òun wà ń ta, òun wà ń ta. Kí ni ìyẹn? Ah, wọn ò fẹ́ rú rẹ o. Olúwa rẹ̀ wọ́n mú àlejò kọ́lé látẹ̀kan tí ò lè dé. Ah, kí ni ìyẹn? Yáà ní bọ̀ bóyá òun ló ń bọ̀. Sẹ́yìn ni ọ̀gá mi ní kí n wá mú wá.
Mama, we are looking for somebody around here.
Ẹyin náà ni wọ́n ní kí n wá mú yàn wọlé sẹ́yìn ni.
Ma, we are looking for number 2, number 2 street, number 2.
Number 2. Ah, mo dáhùn, mo dáhùn, mẹ́fọ̀ ẹ̀ ẹ̀ dákun, wọ́n máa ń gbé mi lọ, mo máa dára, mo máa dára.
Risaki.
Mo dára, ẹ dákun, ẹ ṣàánú mi. Mo dára, mo dára, mo dára. Wọ́n máa ti jí mi gbé, wọ́n máa ti jí mi gbé láti ṣàánú. Mo dára.
Tell me, you get anybody on call? Yes, sir, yes, sir, yes, sir.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Shut up your mouth! And you dey go speak, you dey go speak your language for me.
I say you want number. Nọ́mbà ìlú àgbà ìwé ìta pé ẹ kọ́ ọ̀lù kẹ́kọ̀ọ́ ẹ dákun ọ̀gá mi, ọ̀gá mi mọ̀ bọ́ọ̀sì, mọ̀ bọ́ọ̀sì, ẹ mọ̀ bọ́ọ̀sì ìwé nọ́mbà ọ̀gá mi 080.
You dey drive bus? Okay, she call the number bus. Okay.
080 méjì 2 2.
92.
2 méjì méjì ní jẹ́ bẹ́ẹ̀ ẹ mọ́ mi rẹ̀ náà.
I go slap you, no stress o.
080278922.
Calm down. No dey rush, no dey rush. Calm down.
Call the number, call the number.
Again, zero what?
080279298.
No dey rush, no. Ah, God. No dey rush. No, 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 no speak your language for me. I no for.
No, no dey hear Yoruba. We Port Harcourt boys. We no dey hear Yoruba.
Speak English. Small, small, calm down. Come see, we are your friend. We are your friend.
Ọ̀rẹ́ mi ni.
Eh, we be your friend. See, I'll buy you go. You like go? I buy Parmesan. I buy chicken.
Give you food, no worry. Just
Wọ́n jẹ́ ìsọ̀rọ̀ 80.
You be mumu.
No worry, manage am, manage am.
080 26 82 17. Ẹ má gbàgbé oúnjẹ tẹ́lẹ̀ fún mi o.
You see, if I slap you, if I slap you, You never call the number finish, you go talk.
Ẹ má bínú. Ẹ má bínú.
See, you get
12 12 ló parí rẹ̀.
I call the number, call the number.
Oúnjẹ tẹ́lẹ̀ fún mi náà ni bẹ́ẹ̀.
If I hear your voice, if I slap you, you go get it for 6 years.
Ìrọ̀lá ló ń pè mí. Hello?
Hello?
Yeah.
Yes, yes. Good afternoon, good afternoon, good afternoon. See, by this time, we don kidnap.
No be juju be that.
Sídí.
We don kidnap Sidi.
Di méjì.
Think say you dey wise.
Sídí méjì.
Okay, we don kidnap the lady, the lady, Sidi Medi, Medi.
Eh? Kidnap what? Una kidnap Sidi?
Yes, yes, yes. We go kill am. You see?
Yeah, boss, yeah, boss, I talk.
Ẹ ọ̀gá mi, ẹ lọ́ fọwọ́ sùn mi lọ́wọ́ mi lẹ́sẹ̀.
Hey, don't do. Oya, full am talk.
See, You no hear voice.
You hear voice, abi?
If you no bring 20 million, we go kill am.
20 million. Where I wan see 20 million? She tell us say me get 20 million.
No be juju be that. You think say you dey wise? You are a mumu man.
Kẹ́ni sí bí ọmọ.
Oya, oya, wait, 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 wait. Bring 15 million, bring 15 million.
15, 15.
15 million.
Yeah!
I no get where I wan see am. 15 million.
Ibo lọ̀gá mi ó ti rí.
No na, no na. Oh God. I will kill her.
See, ọ̀gá mi, owó oṣù, owó oṣù, wọ́n pa mí sí àná, owó ti jí sí gbígbé.
Oya, oya.
She wan die like this. Oya, bring 10 million.
I no get shishi for hand.
Níbo ló ti rí? Níbo lọ̀gá mi ó ti rí? Sí ìdìbò ti já tó.
See.
Bó ti já tó.
Hey! If you hear your voice again, oya, give us 100,000, 100,000.
Lọ̀gá mi ó ti rí.
Make I find 100,000. See, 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 see. Make una keep am. I no need that for my life again.
100,000 no way.
Oya, wait, ah. Bring 50,000, go take 100,000, go and do Port Harcourt.
Wọ́n ti ń sunkún lórí ọ̀rọ̀ ayé mi, mo dáràn. Mo dáràn.
You don call the call.
No call the call.
You dey
You think say you dey wise?
Ẹ dákun, ẹ dákun, ẹ máa lọ. Ẹ rí ibi tá a bá dé, máa lọ. Ibi tá a bá dé yìí, èmi ò lọ lé mọ́. Ẹ wò ó jẹ́ aláàfin mi yún ló jẹ́ fún yín nọ́mbà. Àti ní mo ti já tó. Ló ṣe pé ní mo ti já lè ṣe. Látàrí kidnapper àkọ́kọ́ mo ti já tí wọ́n jí babaláwo bàbá mi gbé. Wọ́n fi ń lẹ̀.